Ọlọ́run ìjọ Èlíjà, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run Francis Òkùnbọ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ ìwọ ṣe ìyanu. Èmi láyé mi ìlú lọ́lọ́run kò jẹ́ kúrò. Owó yẹn ìdúró fún bàbá. Ẹ̀jẹ̀jẹ̀jọ́ ẹ̀sùn wa lórí ìjókòó. A ní Ọlọ́run ẹ̀rí mi, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run ìjọ Èlíjà, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run Francis Òkùnbọ̀ tàbí ẹsẹ̀kẹsẹ̀ ìwọ ṣe ìyanu. Èmi láyé mi lọ́lọ́run kò jẹ́ kúrò. Owó yẹn ìdúró fún bàbá. Torí ayé má ti mọ̀, kò ṣe é gbé pamọ́. Gbogbo ayé ló ti wà. Afo.
O ní láti ràn mí lọ́wọ́ bàbá. Yé níwọ̀n ìgbà tí kò sẹ́lòmíràn. Ọwọ́ yín lókè. O ní láti ràn mí lọ́wọ́ bàbá. Bàbá ràn mí lọ́wọ́. Ọlọ́run, o ní láti ràn mí lọ́wọ́. Níwọ̀n ìgbà tí